Aláròye máa wí o.
Nítorí Irú-Ẹkùn tó dá sílẹ̀, àwọn ayé jọ Sunday Igbodò lójú. Kì í ṣe ìròyìn mọ́ pé ikọ̀ elétò ààbò Irú-Ẹkùn, èyí tí ajìjàgbara ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ dá sílẹ̀, ti bẹ̀rẹ̀ sí ní gbéná wojú àwọn ajínigbé káàkiri ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n láì tí ì tó oṣù 2 tí wọ́n dá ẹgbẹ́ náà sílẹ̀, àwọn ọmọ Yorùbá ti jọ Sunday Igbodò lójú ju bó ṣe lérò lọ pẹ̀lú ọwọ́ tí wọ́n fi mú ẹgbẹ́ náà. Nígbà tó ń sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀ ní ọjọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù keje ọdún 2026 yìí, Ìgbòho Òòṣà sọ wípé ọ̀nà tí àwọn ọmọ Yorùbá gbà tẹ́wọ́ gba ikọ̀ Irú-Ẹkùn ó jọ òun lójú kọjá àfẹnusọ. Ìgbòho Òòṣà sọ wípé àfojúsùn òun láti ìbẹ̀rẹ̀ ni wípé gbogbo èèyàn tí àwọn yóò gbà sínú ikọ̀ Irú-Ẹkùn kò ní ju 50,000. Ṣùgbọ́n bí òun ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó ti wà nínú ikọ̀ yìí ti ju 80,000 lọ. Ó ní níbi tí àwọn ọmọ Yorùbá ti jọ òun lójú rèé, nítorí òun ti lérò pé kò ní rọrùn láti tètè rí 50,000 èèyàn láàrin ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ṣùgbọ́n láàrin oṣù kan ààbọ̀ péré tí òun dá ẹgbẹ́ náà sílẹ̀, àwọn èèyàn tó darapọ̀ mọ́ òun ti ń lọ bí ìlọ́po méjì iye àfojúsùn òun. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe gbogbo ẹni tó bá fìfẹ́ hàn láti darapọ̀ mọ́ náà làwọn ń gbà, àfi kìkìdá àwọn tí ìwádìí bá fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n jẹ́ ọmọlúàbí èèyàn nìkan. Síbẹ̀, ìyàlẹ́nu ló jẹ́ fún òun pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi ara wọn jìn láti jà fún àlàáfíà àti òmìnira ilẹ̀ bàbá wọn. Ìgbòho fi ìdùnnú rẹ̀ hàn sí ìfẹ́ tí àwọn ọmọ Yorùbá ní sí ìran wọn àti ọ̀rọ̀ ètò ààbò àwùjọ wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ, a ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ Irú-Ẹkùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lọ́sùn lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù yìí la máa ṣe ti ìpínlẹ̀ Kwara. Gbogbo àwọn tó lẹ́nu lórí ọ̀rọ̀ ètò ààbò nípínlẹ̀ Kwara títí dórí gómìnà Abdulrahman Abdulrazak ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún wa lórí ètò yẹn. Bá a ṣe ń ṣakitiyan láti dáàbò bo ilẹ̀ bàbá wa pẹ̀lú ìlànà òfin, a rọ gbogbo ọmọ Nàìjíríà láti gbárùkù ti ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní àdínkù tó ti bá ìṣẹ̀lẹ̀ ìjínigbé láàrin àsìkò tí Irú-Ẹkùn bẹ̀rẹ̀ iṣẹ́ kò ṣẹ̀yìn ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará ìlú nípa iṣẹ́ ìwádìí àti àtìlẹ́yìn tí ikọ̀ Irú-Ẹkùn ń rí gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Bákan náà ló tún dúpẹ́ lọ́wọ́ olórí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí, Ọ̀gágun Christopher Musa, ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjì Rilwan Dísù, olórí àwọn ọlọ́pàá abẹ́nú Ọ̀gbẹ́ni Adéọlá Olúwatósìn Ajayi àtàwọn ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà gbogbo títí dé ìpínlẹ̀ Kogi fún àtìlẹ́yìn wọn. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.